Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣàbẹ̀yẹ gbogbo alára. Gbogbo ẹgbẹ́ sẹ́yìn ló ti àrà ló kúkú dá. Lẹ́yìn bá ní sùúrù ẹ̀rí. Àdìwọ́ lọ́wọ́ wọn bá. Ibi àlàáfíà tó kò ló máa bọ́ sí ṣàmì. Ṣé ojú ọ̀nà ọ̀nà lórí? Ṣoríṣẹ́ ọ̀nà ẹ̀dá tó bá ní sùúrù lórí. Òkùnkùn sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀rí àdìwọ́ lọ́wọ́ wọn bá. Ìgbà àlàáfíà ló máa dé. Ọba ìlú bá kọ́lá wù ú ṣàlàyé. Òun ẹ̀rí bàbá rẹ̀ yọ. Ọlọ́wọ́dé báyìí, owó gbogbo ẹbí mọ́ra o, gbogbo gbogbo bẹ́ẹ̀ mọ́ra. Láyé adáríkan, láyé kan sí àyíjẹ́ wá sí i. Aṣọ bẹ́ẹ̀ ni mo lè ta ọba nínú oṣù òwe ẹsẹ̀ kò tí mo lórí ẹbí. Olórí ẹbí ò ń bínú. Olórí ẹbí kan kì í já o. Aṣọ olórí ẹbí òtọ́jú ilé ṣẹlẹ̀ òde nígbà rẹ̀ yìí o. Àríwẹ̀ mẹ́tọ̀, gbogbo yẹn kú àádó tí kò kí ákí mẹ́tọ̀ ẹ̀yẹ. Ẹ̀kọ́ àdúgbò ti ṣàmì. Ọ̀rọ̀ lọ́wọ́ bá ní. Gbogbo nínú ìmọ̀ wa lójoojúmọ́. Èmi bá kọ̀ lọ́wọ́ bá ń bẹ̀ ara bá ń bí. Kì í ṣe gbogbo ẹni kí irú àbẹ̀ni tó lè ṣọ́ọ̀ṣì. Ló gbà pọ̀ lọ́wọ́ bá bẹ̀ wá sí ayé. Bábí wo kékeré bá dé, ìṣẹ̀lẹ̀ máa ń para jẹ́ tó. A máa ń ṣe gbogbo ara sílẹ̀ ní ọba nígbò oṣù òwe ṣàṣà àbáfẹ́ bínú. Bẹ́ẹ̀ kẹ́, wọ́n ṣe tó, ó dàbí ọ̀nà ọmọ bàbá sí láyé bí. Òun ló ń pani, òun ló ń jí ni. Àṣẹ lọ́wọ́ ẹ̀ ló wà. Irú àwọn tí mo rí, wọ́n fojú jọ lọ́wọ́ wọn bá. Àwọn tó bá ní sùúrù tó nínú mímú. Wọ́n gbà pé gbogbo tó bá dé, àbúrò Ọlọ́run àmì. Òun ló mú mi là lójoojúmọ́ ọba nígbà ó ṣe òun ṣe ẹ̀yà ara wọn ni. Bí nǹkan fọwọ́ rí, akọ̀bínú Ẹlẹ́dùmarè ọba nígbà ó ṣe. Àṣẹ Ọlọ́run ṣáà ní tèmi. Àdìdẹ bá ti rí wa ẹ̀ máa yọ̀ mọ́ wa. Ọ̀dẹ̀ ewúrẹ́ ọ̀rá kùtọ̀ sáwá lápèjì rẹ̀. Orí wa pé bàbá ló wà lókè yìí fún wa lórí ṣe. Àdé ẹlẹ́sẹ̀ kan. Jẹ̀mílá tún wé kele. Ọmọ sọ́ọ̀tì àkùrẹ́ ní. Ẹ wá ní ọtí àbábí. Ọlọ́dẹ̀mí olúwa wù ó fẹ́. Ẹyẹ yìí fẹ́ sí mi lọ́pọ̀lọ́. Ó gbọ́dọ̀ ní tutù ọba nígbà ó ṣe. Àlàdé mi ló kù mọ́ ọmọ ọmọ pàdé. Onílé ìṣe lórí stéèjì. Ó kọ́ sí mi ní gbogbo ara. Ìgbà ẹni wọ́n ṣe. Lùkú máa lù mí ọmọ ọmọ pàdé. Ní ọmọ Nàìjíríà.
Àyìndé ọ̀kìn lólórí ẹyẹ. Ẹgbẹ́ ńlá báyà lọ́jọ́ òde mọ̀yẹ́ tó mẹ́sẹ̀. Àyìndé ọ̀kìn lólórí ẹyẹ. Ọ̀tọ̀ lówè òwe ọ̀rọ̀ yìí tó lówè òwe. Ọ̀rọ̀ tó bá sọ̀nù òwe la ó fi wá. Ojú ló pa mí, mo bá yà sàgẹ́gẹ́, mo bá yà sàgẹ́gẹ́. Ojú ló pa mí, mo bá yà sàgẹ́gẹ́, mo bá yà sàgẹ́gẹ́. Ojú bá ti yá máa rẹ̀ olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ojú bá ti yá máa rẹ̀ olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Aya tètè dábíà, aya tètè dábíà o. Aya tètè dábíà, aya tètè dábíà o. Aya tètè dábíà, aya tètè dábíà o. Bẹ́ẹ̀ni ṣe ń kọrin mi, àṣẹ Olúwa ni. Àní bẹ́ẹ̀ni ṣe ń pèdè, àṣẹ Olúwa ni. Torí bí mo ṣe ń kọrin mi,
Àṣẹ Olúwa ni.
Àní bí mo ṣe ń pèdè,
Àṣẹ Olúwa ni.
Oní bẹ́ẹ̀ni ṣe ń kọrin mi,
Àṣẹ Olúwa ni.
Àti bí mo ṣe ń sọ̀rọ̀,
Àṣẹ Olúwa ni.
Bí ṣe ń kọrin mi,
Àṣẹ Olúwa ni.
Ókè bí mo ṣe ń dẹ̀mọ́,
Àṣẹ Olúwa ni.
Ìyábọ̀dù bí mo ṣe ń dẹ̀mọ́,
Àṣẹ Olúwa ni.
Àti bí mo ṣe ń dára,
Àṣẹ Olúwa ni.
Àṣẹ ìdè bí mo ṣe ń ṣàkọ́ mi.
Àṣẹ Olúwa ni.
Sàùtí arẹwà tó bá pálé. Àdúrà mi ojoojúmọ́ kó máa bá ẹ̀ Sàùtí ní ìyá rẹ̀ wà o. Ó kọrin ìtàn nínú ẹ̀mí máa ti yọ wá sí ẹ̀mí. Alábá bí mi àìlè mi gbọ́dọ̀ ọ̀hún. Oore ni. Sàùtí ló sọ bẹ́ẹ̀, wọ́n tó bá ìlà rẹ́kọ̀dù yìí tètè lọ́ra. Oore ni, oore ni. Ibi ẹni wà lẹ́yìn náà, oore ni. Àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká tó sáré bẹ́ẹ̀ kọ́kọ́ bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa. Oore ni, oore ni, oore ni, oore ni. Ibi ẹni wà lẹ́yìn náà, oore ni. Àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká tó sáré bẹ́ẹ̀ kọ́kọ́ mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa. Èmi náà mo wá dàárò kí wọn náà rò sínú ayé tiẹ̀. Ó ṣe é jẹ́ pé gbogbo ìgbà ẹ bá ti ń dùn mí, ìgbéga lọ́wọ́ bàbá mi ọ̀ alábá bí oore Tí ní ààrẹ wà o. Ẹ̀pẹ́ nílé àlá òkú mọ́gẹ́dẹ́. Òrẹ́ nígbà láàrẹ̀ ìyá mi náà. Ìwọ náà lórí yìí sínú ayé tiẹ̀. Bàbá kẹ́kọ̀ọ́ kò sílẹ̀, bàbá tẹ́lẹ̀ lé lórí. Fúnra ni wọ́n sùn lé wọ́n sí ẹgbẹ́. Iná tẹ́ ẹ bá dálẹ̀ ẹ̀yẹ kúrú mú. Ẹyẹ ní ìtọ́jú sùn wá sí òtítọ́ ló bá ṣe ìbàjẹ́ òní ìjọra òun lẹ́yìn. Ìbẹ̀lẹ̀ wà lẹ́yìn náà. Èmi ò mọ̀ pé lẹ́yìn kí n tó sáré lẹ́yìn ọkọ̀ pé lẹ́yìn ẹ ò ní lẹ́bi. Olùsáyé mi ọ̀rẹ́ mi ló ti yẹ. Ibi ẹgbẹ́ wa lẹ́yìn náà ọ̀rẹ́ èmi ò mọ̀ pé lẹ́yìn kí n tó sáré lẹ́yìn ọkọ̀ pé lẹ́yìn ẹ ò ní lẹ́wà. Wọ́n ṣe pọ̀ lórí ìsọ̀rí yìí ọ̀la kó ṣòro ìbàdàlẹ̀. Àdùnní padà yára bí mo kí ẹ ní ẹ̀sùn yá. Obìnrin bí ọkùnrin, wọ́n fi irú ẹ̀ ṣàdúrà ọkùnrin àdùnní tún ní àtú. Mo kí ẹ ní ẹ̀ àdùnní tún ní à. Mọ̀dà yàrá àbí. Àdùnní kò rẹ̀ nígbà láàrẹ̀ yìí o. Ìgbà mẹ́wàá yìí, mo ti kí lókùn kan ọmọ fọ́tàdé. Màá kálága ìjọba, olówó ẹ̀pẹ́ ìjọba kì í síbísíbí. Ṣèyàwó àyè ìbùkún. Ọmọ láàyà tù. Ìjọba gbogbo lọ́wọ́ ẹ̀ ló wà. Ọmọdé àjọṣù mọ́ kí ẹ kí iye. Okú kalẹ̀ mọ́tàjọ́ mi. A ò ní kájọ́ àbúrú. Ọjọ́ ayọ̀ láwọn àkà lójoojúmọ́. Ṣé àmẹ́sùn? Mo kí ẹ kí iye ayọ̀ dáadáa. Òde nígbà láàrẹ̀ yìí o. Ìbá gbogbo aláyélúwà tó ń bẹ̀ ní ìkàlẹ̀ òkì. Gbogbo yẹn dé, àyìnlẹ́ mọ̀ wọlé fún gbogbo yẹn dé. Olórí ọmọ ọba ló ń sọ̀rọ̀ ọba tí mo ṣe tó káwọn ọba ẹ̀ gidigidi. Àṣẹ pẹ́lẹ́ ló mọ̀ ní kéèsè gbogbo yẹn dé. Gbogbo ládéládé tó bẹ̀ ní ìkàlẹ̀ òkì. Aláìlúwà. Kábíyèsí ẹ̀ làkà. Ẹlẹ́gbẹ́dẹ́ mọ kí ẹ kí ẹ làkà mi. Àṣà pẹ́lẹ́ mọ mọ́ ní kéèsè ẹlẹ́gbẹ́dẹ́. Gbogbo ẹlẹ́gbẹ́dẹ́. Mo fi kí lóye lóye, mo fi kí ládé ládé. Tẹ́ḿbẹ̀ ní ìkàlẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.